Greetings from my son, Sunday Igboho. Ah, ọkùnrin náà níbi tó wà ló wà dímdím, ready to defend the Yoruba nation, to protect the Yoruba nation, to serve the Yoruba nation. Àwọn Yorùbá kì í ṣe irú eléyìí tó ń ṣe ìjọba tó care fún welfare of people. Máa pariwo síta, máa jẹ́ kí Tinubu mọ̀ wípé bó ṣe ń ṣe yìí ò kì í ṣe ìwà wa Yorùbá. Objective is not to destroy the opposition o. Our objective is just to win election. That does not mean destroying the opposition. Jẹ́ ká máa ṣe lọ. Ẹ lè rò pé kò yóò sùn ojú tó yóò sùn dé, ẹ lè sọ, ẹ lè mọ̀. Ó yóò sùn gan-an ni. I repeat, kò tí ì sí country kankan anywhere in the world láyé tó jẹ́ pé gbogbo wọn, from town to town, village to village, hamlet to hamlet, gbogbo wọn wọ́n ń jáde, wọ́n ń ṣe rally looking for just one thing, namely their liberation from the country they live in. There is no such country in the history of the world. That's never happened. So you have set a record. Keep that record good for now. Then mo lè lanu púpọ̀ láti sọ ilé tí mo fẹ́ sọ. The big one is coming. Ọmọ mi Sunday ní kí n sọ fún yín o pé the big one is coming. Èmi fúnra mi mo ní kó lọ dákẹ́, kó dúró, kó jẹ́ ká ṣe léyà ti ṣé ó fi dáa gan-an. Now we are getting to the point where the big one will come. And by the grace of God, we will have a country at that point. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ lọ máa ṣe eléyìí tá à ń ṣe yìí. Ẹ máa pariwo, máa pariwo síta, ẹ máa jẹ́ kí Tinubu mọ̀ wípé bó ṣe ń ṣe yìí ò kì í ṣe ìwà wa Yorùbá. Àwa Yorùbá kì í ṣe irú eléyìí tó ń ṣe ìjọba tó care fún welfare of people. Tó jẹ́ pé àwọn rulers ló care fún. Àwa Yorùbá ò kì í ṣe bẹ́ẹ̀. Àwọn bàbá tó bí láéláéláéláé, àwọn ìyá tó bí láéláéláéláé nílẹ̀ tán jẹ́ Yorùbá. They created one of the finest political cultures on earth. Táwọn ọba wa bá kóra jọ pẹ̀lú àwọn chiefs wọn láràárọ̀, wọn kì í rò ọ̀rọ̀ wípé ẹ̀bí àwọn bá ti máa kú wọn táwọn èèyàn fi máa like wa, bí kábíyèsí ṣe máa lọ okùn kìíní kan. No, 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 no. Nǹkan tó ń ṣe ni how this town will be a comfortable town for all of from the smallest child to the oldest man and woman, from the richest to the poorest, to the farmer, to the trader, to the ordinary traveler, everybody. That is it. It was a government that paid conscientious, conscientious attention to the well-being of all citizens. Àwa la ní, àwa Yorùbá la ní. Òun ni Bàbá Awólọ́wọ̀ try láti ṣe ní 1950s tá a ṣe fi ń ròyìn ẹ̀dẹ̀ ní. Ẹ lọ sọ̀rọ̀ fún Chief Awólọ́wọ̀ pé ẹ̀ ń wá kíní kan kò sí nǹkan. The people, the welfare of the people, the well-being of the people. That's all. The improvement in the quality of life of the people. Tó o bá ló gbé nǹkan mìíràn wá, kò gbọ́ ẹ. That is it. So gbogbo ilé ìtọ́ ẹ̀ ń ṣe káàkiri, èmi mo gbọ́dọ̀ ṣe president mìíràn again, èmi mo gbọ́dọ̀ ṣe kíní kan sí. Bàbá wa ó dìde ní National Executive Party Action Group tó tán dá sílẹ̀. Ó ní ẹgbẹ́ o, àfẹ́ nǹkan mìíràn ju pé tọ́lọ́rọ̀ party pé wọ́n ń sọ̀rọ̀ party. It is strange to us Yorùbá people. Lórí àti yan àwọn bàbá, àyàn àwọn chief wa kó òyìnbó tó dé. Àwọn tí wàá gbé lè wá báyìí tán ní political party. Our objective as a party, Action Group, tó àwa la wà in power, àwa la win election báyìí. Ṣùgbọ́n our objective is not to destroy the opposition o. Ẹ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi leader yín dáadáa o. Our objective in this Action Group party is the only leader who go and read the political history of the countries of Africa and everywhere. He's the only leader who has ever said a thing like that. Our objective is not to destroy the opposition, no. Our objective is just to win election. That does not mean destroying the opposition. In the interest of our people, the opposition must be strong.
To serve as a control over us, the ruler. A gbọ́dọ̀ jẹ́ kán lọlẹ̀ o. A gbọ́dọ̀ jẹ́ kí opposition kó parẹ́ o. And therefore, in some cases, tá a bá rí lára àwọn èèyàn tó ń ṣe opposition, tá a bá ní expertise kan tó dáa gan-an, a gbọ́dọ̀ rọra mú wọn sínú iṣẹ́ ìjọba yìí o. A ní ká má ṣe party wọn o. That's our leader. That's somebody speaking from Yoruba culture. Whoever is saying the opposition is perishing, yeah, their own problem, it's not speaking the Yoruba kind of language. Yoruba people don't talk like that. A Yoruba ruler should worry if the opposition is disintegrating. That is it. That's who we are. Nàìjíríà ti fojú wa gbolẹ̀, ìyà ti jẹ wá àti ṣe, lọ́sàn-án mò ń bá àwọn ọmọ mi méjì kan sọ̀rọ̀ lọ́dọ̀ mọ́ náà. Ìyà ti jẹ Yorùbá láyé yìí o. Since the British came to our country, ìyà ti jẹ wá gan ni. But ìyà jẹ wá, ìyà ò jẹ wá, kò gbé the inner man wa lọ, kò gbé inner culture wa kúrò lára wa. We are a decent people. Gbogbo eléyìí pé peacefully la máa já ìjà wa la máa ṣe, kí ṣe gbogbo èèyàn ló ń ṣe é. Àwa Yorùbá nìkan náà ní. Ẹ wo wákẹ́wọ̀ ẹ̀yìn, ẹ wo lẹ̀kẹ́wẹ́ ẹnu ọkọ̀. How many people tó fẹ́ kúrò ní country kan ní Africa or Asia òfin kan ló jẹ́ pé peacefully bí tiwa iná ṣe tán push ẹ̀ tán ṣe? No, we are different. Brother wa tó kọrin yẹn pé àwa lògo gbogbo adúláwọ̀, ó mà sọ̀rọ̀ tán o, ó sọ̀rọ̀ tán pátápátá, because it is true what he said in that song. Àwa ni ìmọ́lẹ̀, àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀, àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, whichever way you put it, is correct. We Yoruba have a lot to be proud of in the world. So, bó ṣe jẹ́ nìyẹn. Let everybody be doing what we are doing now. Then when the big time comes, let us be ready to rise and do it the way it demands. But to that extent, I bring greetings from my son, Sunday Igboho. Ah, ọkùnrin náà níbi tó wà ló wà dímdím, ready to defend the Yoruba nation, to protect the Yoruba nation, to serve the Yoruba nation without looking for anything for himself. Mi ò rí èèyàn bíi ti Sunday rí. Tá a bá ń sọ̀rọ̀ lọ́wọ́, tá a bá, because nírú ọ̀rọ̀ yà á lè ṣàìsọ̀rọ̀ débi wípé ta ló máa ṣe kinní kan gbà tá a bá ní ìjọba kinní kan so on. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín tí àjẹ́ ń gbọ́ mi náà ni mo àti pè rí tí mo béèrè lọ́wọ́ ní pé tá a bá fẹ́ kó ìjọba wa jọ, because the first government cannot be democratic. A lè gba ìjọba wa lẹ́nu ká máa ṣe election lọ́la. A gbọ́dọ̀ ní transitional government ló jẹ́ pé we be selected people tá a máa bẹ̀ pé kó jọ kó sáàbù wa. Tá a bá ń sọ irú wọ̀nyẹn lọ́wọ́, àwọn tó máa help wa for a few months, then we will have our constitution, we will have our election, then we will have a country proper. Tá a bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lọ́wọ́, tí Sunday bá wà lẹ́gbẹ̀ẹ́ mi, tí bá á ní, "Bàbá, ẹ má dárúkọ," má máa sọ bí eléyìí jọ ọmọ mi, má máa sọ bí eléyìí, a lè sọ ká má dárúkọ ẹ, bàbá ẹ má dárúkọ òun, ẹ lè sọ láì dárúkọ òun. Kò sí nǹkan tó ọmọ yẹn wá fúnra ara ẹ̀ wípé kí ìyà má jẹ Yorùbá, kí Yorùbá free and be the people tọ́lọ́run dá wọn. That's all. He's a fantastic young man, a unique human being. And that's why I stick to him at all times. Ẹgbọ́n níjọ́ tán ni wọ́n arrest ẹ̀ bí. The next morning I told the press wípé I am going to stay here with Sunday until he's released from this country. That if he is not released, I will be here.
With him. Yeah. It deserves that kind of loyalty, that kind of total loyalty. So,
Subscribe, like, share, and comment. Thank you for watching Yagboyaju TV.